Aya Òjó là ń béèrè. Ẹ̀lẹ́ onílé. Adéṣọlá ni àwa kí o. Ẹ̀lẹ́ onílé. Aya Òjó là ń béèrè. Chief Mrs. Adéṣọlá Òjó ìlàwá kí o olóríire. Àbá ọmọ pé Ọlọ́run ọba ìlọ́dúnrún ẹ̀wà fàkùkọ rẹ̀ tó lógo. Oríire ni tirẹ̀ nínú ayé mi. Honorable Chief Mrs. Adéṣọlá Òjó. Òní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún ní ṣàyájọ́ ọjọ́ tó délé ayé. Ọlọ́wọ́ ọba lóyún ọ̀fẹ́ tó ní kọ́ ọmọ gbélé yìí kọ́ ọmọ ṣe rere lọ. Àwa ò dáṣà ara wa jẹ́ rárá rárá. Àwọn ló rán wa wá o, àwọn ló rán wa wá. Àwọn ló rán wa wá o, àwọn ló rán wa wá. Àwọn ọmọ rẹ̀ olóríire, àwọn ló rán wa wá. Àwọn ló rán wa wá o, àwọn ló rán wa wá. Àwọn ló rán wa wá o, àwọn ló rán wa wá. Àwọn ọmọ rẹ̀ olóríire, àwọn ló rán wa wá. Abiyamọ rere àwọn ọmọ rẹ̀ ló rán wa wá bí o. Bámidélé, Ọláyínká, Olúwaṣèyí àti Olúfúnkẹ́ dáadáa. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní kí àwa kí olóríire abiyamọ bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Wọ́n ní ìyá tá a fi ń wúre ìyá nínú ayé mi. Ẹ̀yin àyàn ẹ̀fọ́ títí wí níbí o, ẹ̀jẹ̀ ń jíṣẹ́ tí wọ́n rán mi. Wọ́n ní bí èsì ṣu kí làbá pè níyà, bí èsì àgbàdo kí ni bá máa jógi, bí èsì yá mi ṣe ń bá wáyé. Ọlọ́kọ̀ tó wà ní wáyé, n ò ní síbi ṣú ọ̀rẹ́. Bí ò sí ṣu kí làbá pè níyà, bí ó ṣàgbàdo kí ni bá máa jógi, bí ó sì yá mi ṣe ń bá wáyé. Ọlọ́kọ̀ tó wà ní wáyé, n ò ní síbi ṣú. Oyè máa gbọ́ ìyá rere o, nínú àlàáfíà níwájú. Oyè máa gbọ́ ìyá rere. Onífà ìṣòro lé ayé. Oyè máa gbọ́ ìyá rere. Torí lẹ́yìn Ọlọ́run Olódùmarè, ìyá ló tún kù tó yẹ ká kí. Lẹ́yìn Ọlọ́run àṣẹ̀dá wa. Owó ọmọ wáyé ó ṣètọ́jú ọmọ. Ọlọ́bẹ̀ tó dùn ní ìyá mi. Ọlọ́kà tí fini lọ́kàn balẹ̀. Àwọn ọmọ rẹ ní bó ti dára nílò. Honorable Chief Mrs. Adéṣọlá Òjó, wọ́n lọ tún dára láwùjọ. Wọ́n ní ọmọ oríire ní ìyá tiwa. Àwọn ọmọ rẹ wá ní akìyàn bí ológun orí o. Wọ́n ní akìyàn bí oníwọ̀fà ọgbọ̀n. Wọ́n ní kìyàn bí ológun kẹ́kẹ́. Wọ́n ní kìyàn bí ológun àbàjá. Mo ní èmi mọ̀ yá àwọn bàbá rẹ̀. Àmọ́ ọmọ.
Èyí tó jẹ́ tẹni níbẹ̀ àwọn sọ̀rí rẹ ni. Èyí tí ò jẹ́ tẹni níbẹ̀ nǹkan méjì àwọn sínú igbó ẹranko búburú ẹ̀rọ òwújà. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka o, ẹlẹ́ni ìrọ̀lẹ́. Ìjẹ̀ṣà yìí ní ìṣẹ́nu ilé lẹ́rú ọwá tí ìwú náà rọ̀kọ̀. Mo délé owó lọ́wọ́ kùtù. Adé tí ń bẹ lórí rẹ̀ funfun ni. Ẹ̀wù tí ń bẹ lọ́rùn rẹ̀ funfun ni. Bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ funfun ni. Ṣé bẹ́yìn lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún? Ihò kéékèèké láṣọ wọn lóde gbẹ́jọ. Ẹlẹ́gọ̀dọ̀ tẹ̀mí tẹ̀mí láṣọ yìí Ìjẹ̀ṣà. Èyí ọba ọlọ́jà nira mú wálé. Kí wọ́n fi jọ lóye. Ogun torí ikọ́ lọ́gùn jẹ́ Haúsá, ogun torí obì ó jẹ́ Ìjẹ̀ṣà. Ìgbà tó ogun jà Haúsá kókó ń lọ. Ogun jà Ìjẹ̀ṣà wọn ò rọ́bì kó lọ nílé bàbá tẹ̀yìn. Àbá ọmọ pé bí mo fẹ́ jòbí tó gbó káká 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 mọ́ṣọ́ rẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Dúdú ni mo kọ́ fọmọ fún. Ọjọ́ inú bí dúdú náà mọ sínú ẹbí. Gbogbo ọmọ lọ́wọ́ dúdú bẹ́ẹ̀ sì fún pupa. Ẹṣin wọn mi fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹ lọ́dún jẹ́. Àbá àwọn gbọ́. Ìran bàbá yín ní sí tòlótòló. Ẹ̀rí bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Ọmọ wa. Bí Ìjẹ̀ṣà bá bímọ, bó bá lè ṣe ọjọ́ mẹ́jọ mọ́. Wọ́n yí àtàrẹ sínú gbọ́tọ́lọ́mọ lórí. Wọ́n sì ṣáàbù sọgọ́fà ọmọ. Bẹ́ẹ̀ bá wọlé bẹ́ẹ̀ kí wọ́n kú ewu ọmọ. Wọ́n kú ọmọ tààrẹ jẹ́ sí ìmọ̀bí ìjà. Mo ní kí ni bí? Wọ́n ní tọ̀rọ̀ bí ní bá kú, ó bí ní bá wù. Wọ́n ló bí ní bá ọmọ aráyé àbójú pété. Àbá àwọn gbogbo láwọn bàbá yìí ni. Èrè bàbá yìí ò ní yé iṣẹ́ náà o. Ilé ìlọ́wọ́ wá sí ìwúmú náà kọ́. Ọjọ́ lóye. Ọjọ́ lóye. Ọmọ Ìjẹ̀ṣà ń jọ́ lóye bàbá. Ọmọ Ìjẹ̀ṣà ń jọ́ lóye bàbá o. Adéṣọlá jọ́ lóye bàbá. Ọ̀rẹ́ ẹ̀wù tún mú sísá ọjọ́ jọ́ lóye jàre. Mo ní tíjọ́ tayọ̀ lórí o, ọ̀rọ̀ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ lórí o. Tíjọ́ tayọ̀ lórí o, ọ̀rọ̀ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ lórí o. Èyí ọlọ́rọ̀ ó sí Èkìtì wọ́n ní àwọn àfikún lọ́rọ̀ ọdún mi. Àwọn ọmọ pé kájọ́ wọ̀ ní ṣùṣù láàrin ìlú kan tó fi wọ́n jọyè wọ́n ní láti jẹ́ ní rere. Aya Òjó Olúkú lóye. Òjó àkìtìkù rí. Òjó yẹ̀wù gẹ̀ àpapọ̀ òkúta ṣọdẹ rí. Òjó jà lọ́jà ọdún lọ́kọ̀ọ́. Ará ìlú ọ̀wọ̀ pé òjó jà lọ́jà. Ará ọjà ọ̀wọ̀ pé òjó dé lọ́kọ̀ rárá rárá. Ọba dákun wọ́n gbọ́ dídùn ẹnu mi. Àwọn ọmọ ọmọ rẹ̀ Ayọ̀mídé. Àánú Olúwa pọ̀. Emmanuel, David, Táíwò àti Kẹ́hìndé, èjìrẹ́ rẹ̀ ìṣòkùn ọdún jọ bí. Àwọn ọmọ ẹni níṣẹ́ orí igi. Dára sí mi àti Madison. Wọ́n ní grandma, wọ́n ní kò dàgbàdògbò lórúkọ ìyẹ̀wò ọba. Wọ́n ní òótẹ́lẹ̀ yí pa. Wọ́n ní òun fẹ́ owó bá wù mí wá sí tún fẹ́ rí bí tóbi. Ó ti ṣọdún èyí.
Yípa kò wá sí bó sí pẹ́ láyé tó. Ọmọ ní fàìsàn ló gbà. Ọ̀nà sàré ọmọ lórúkọ lọ́rùn ọba. Torí pé dídùn dídùn là ń bá lé olóyìn. Ìkọlọ̀ ọmọ níwọ̀n náà rẹ̀ lórúkọ lọ́rùn ọba. Àwọn ọmọ rẹ̀ ló kú oríire òní o. Wọ́n ní bó ti ṣe ni ọmọ ṣe lọ. Wọ́n ní òwá ní tó ń jẹ ọmọ nínú àìsàn láṣẹ àdáni wáyé. Wọ́n ní ọlọ́run ọba tó dá ọ sí lèmi. Kò mọ̀ ní fìwọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹgbọ́n náà kò ní bá ṣe mọ́ ẹ́.
Ọ̀yá, ọdún olúwa, ìgbìyànjú ẹ̀rí.
Kò ní bá ṣe mọ́ ọjọ́ ìbí òní kò ní bá ṣe mọ́, kò ní bá ṣe mọ́. Kò ní bá ṣe mọ́. Ọjọ́ ìbí òní kò ní bá ṣe mọ́. Kò ní bá ṣe mọ́. Kò ní bá ṣe mọ́. Ọjọ́ ìbí òní wọ́n ṣàmọ́dún ṣọ̀pọ̀lọpọ̀ sí mi. Nínú owó àlàáfíà ara. Èmi dánú dúró. Ó yẹ ìjà wọlé yọ ọ̀yá. Ìwé ẹlẹ́ni o, ojúlé ọlọ́yẹ̀ mọ̀ yìí. Ìwé ẹlẹ́ni, ojúlé ọlọ́yẹ̀. Ìmọ̀lẹ́ ẹlẹ́ni o, ojúlé ọlọ́yẹ̀ mọ̀ yìí. Aya òjò mi mo kì í lé ọkọ rẹ̀. Ọmọ lẹ́yìn ègbó. Ọmọ lẹ́yìn wọn yàrá ọ̀fẹ́. Ọmọ aṣọ́rò ṣíkù etí tù sí. Ọmọ ọlọ́yẹ̀ kàwé tọ́nà sí gangan. Àwọn gbẹ́yìn lọ́wọ́ ló fẹ́ ọmọ nílé ọkọ rẹ̀. Kọ́ ọlọ́yẹ gbogbo kẹtẹ yẹn ni. Àmúgbó ènìyàn fura. Ọmọ wa o, ọmọ wa ọmọ kù. Ọmọ aláìní àjígbá. Ọmọ alágbàlá àdéwúrẹ́. Wọn náà gbé òṣàkè dàbí onílé yìí. Bí wọ́n bá dàbí onílé yìí kọ́. Wọn ò ní lè fi wájọ́ onílé yìí rárá. Aya wọn nílé yìí o, nílé ọlọ́yẹ̀wò yìí. Aya òjò. Èrè rẹ nílé òjò. Àjẹdálẹ́ ní lórúkọ lọ́rùn ọba. Honorable Chief Mrs. Adéṣọlá Òjó. Ojúṣe táwọn ọmọ rẹ̀ rán wa. Èmi fẹ́ padà á lé àwọn bàbá mi. Báwo mẹ́rin bàbá ń gbóhùn ẹ̀rí. Báwo sàbẹ̀ bá ń jìyà lọ́bẹ̀. Báwo mi bàbá ń gbóhùn ẹnu mi. Aláwọ̀ kí ọ̀kẹ́wì ilẹ̀ mi jẹ́. Ọmọ onílé ọlá ní mí. Èmi náà ìlọ́mọ lórí ìtúríran. Ó tún dàgbà ní ọjọ́ rẹ̀.
Ẹ kú oríire mà. Yes ma.
Ẹ ṣé o.